Ojúmọ́ fẹ́ mọ́.
Daddy, mo ti rò ó títí títí, kò possible kí n má wà níbẹ̀. Ọ̀rọ̀ ọmọ mi ni, ọmọ tí mo bí inú mi. Báwo wọ́n ṣe máa sọ ọ̀rọ̀ bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn tí mi ò ní present? Ah.
Òótọ́ ni nǹkan tó sọ. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé kò sí kó wà níbẹ̀ yẹn kí ìjà má ṣẹlẹ̀. Ara bí a máa ta ẹ́. Bí ẹ ń sìn, èmi gan ò lè gbarú ẹ̀. Bọ̀ mo mọ irú èèyàn tó jẹ́. Jẹ́ kémi lọ, máa dé wá fún ẹ lábọ̀.
Ó yẹ Kẹ́mi náà fẹnu sí o, ó yẹ kí n fi ẹnu sí kí wọ́n lè mọ bẹ́ẹ̀ mi ṣe feel o.
Ṣé bébí mo ṣáà ń bá ẹ sọ̀rọ̀? O mọ irú èèyàn tèmi náà jẹ́. Bọ̀ mi ìfẹ́ kó wà níbẹ̀, mi ìfẹ́ kán sọ pé àlòdójú ọ̀rọ̀ rú. Nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn kì í ṣe nǹkan tára ẹ lè gbà. Ah, mo jẹ́rìí ẹ. Mi ì dẹ̀ fẹ́ kán sọ pé àwa la dojú ọ̀rọ̀ rú.
Kódà.
Mi ì fẹ́ kán sọ pé àwa la dojú ọ̀rọ̀ rú.
Tẹ bá ti insist, ṣùgbọ́n mo ṣì èmi fúnra mi ṣì insist pé ó yẹ kí n wà ńbẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Bọ̀ èmi lọ́kọ ẹ̀ kí n máa bẹ̀ sọ̀rọ̀ kó dẹ̀ work out níwájú mi. Mo ní kó má ṣe nǹkan onídandan máa ṣe. Ok. Bọ̀ tèmi ni pé o ò gbọ́dọ̀ lọ. Tó bá ṣe mí lọ́kọ ẹ̀.
Ìlérí ìfẹ́ lèyí, àwa yóò rí ìtura nínú.
Hello. Mi ò rí ẹ báyìí. Ok. Sórí junction bíi tó lò wá yẹn, kàn béèrè lọ́wọ́ anybody ńbẹ̀ pé òun lọ sílé àfa Ọlọ́run ló gbọ́n. Ẹ̀hẹ̀. All right.
Right street náà lẹ wà. Tẹ́ bá ti dé junction yẹn, ẹ máa rí turning kan. The first house, ilé àfa, then the next house ní ilé àfa Sule.
Ok, àáfà kan tó before àáfà Sule.
Before àfa Sule.
Ok, ẹ ṣé gan ni.
Yes.
Ọ̀gá, ẹ ṣé gan ni, ó dàbọ̀.
Ah, hello. So quick. Kò tiẹ̀ yọ kiss nǹkan. Peck àbí kò kàn hug mi.
Ọ̀gá, ah ah, several times ni mo ti máa ń sọ fún yín pé kẹ́ ẹ mẹ́nu kúrò lórí ẹ̀. Èdè jọ náà.
Dúró ná. Ta lọmọkùnrin tó ń wò wá lọ́ọ̀kan?
Ọmọkùnrin. Kọ́ládé nìyẹn, ọkọ àfẹ́sọ́nà mi. Ọ̀gá, ìjọ á tún máa ríra, ṣé ti gbọ́?
Hello. Dúró ná.
Ó tó ní tó ní. Ẹ̀ẹ́, ìwọ náà ti bẹ̀rẹ̀ àrísítò àbí?
Kí ló rí?
Tí mo rí. Ta ni má tó drop ẹ yẹn? Mo ní ta ni má tó drop ẹ yẹn?
Ẹ Mr. Dimeji nìyẹn.
Mr. Dimeji. Kí ló kàn mí pẹ̀lú Mr. Dimeji? Mi ì fẹ́ morúkọ ẹ̀.
But ọ̀gá mi ni wọ́n. He's the new chairman. Mo dẹ̀ ti sọ̀rọ̀ ẹ lójú wọn, wọ́n dẹ̀ fẹ́ meet ẹ.
Ok, wọ́n fẹ́ meet me. Màá like láti bá ẹ dọ́fíìsì yẹn. Mo máa bá ẹ dọ́fíìsì yẹn.
But Kọ́ládé, o ò trust mi mọ́ ni.
Ah, mo trust ẹ jù. Mo ti trust ẹ jù. Ìwọ ni mo trust jù láyé mi. Mo trust ẹ.
Kọ́ládé.
Bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Olúwa. Sincerely, she's a friend, but a good one. Olúwa, thank you.
Fún kí ni? Abẹ́ wa gbà mí. Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi? Ó dé nìyẹn àṣebẹ̀rẹ̀ o. Á sọ nǹkan tí ò ṣe tèmi mọ́ lé. Kí ni mo ṣe fún ẹ tó sọ bàbá mi bí? Kí ló ní ká máa dúpẹ́ sí o? Kí ló ṣẹlẹ̀?
Má dà lóhùn, ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Àròyé ò kágùn. Nǹkan tó bá ṣe fún ẹ gangan òun ni kò sọ fún mi kí n lè mọ bí mo ṣe fẹ́ bá ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ok, má sọ. Nígbà kan tí mo ti fẹ́ fi Ọpẹ́yẹmí sílẹ̀, òun ló advice mi pé kí n ní sùúrù. Torí gbogbo ìgbà yẹn, ṣé kí n má tàn ẹ́, ó ti sú mi. Ọ̀pọ̀lọ tèmi náà ti fẹ́ wábi tó tutù kí n bá sí. But ọ̀rẹ́ mi ló jẹ́ kó yé mi pé igi tí mo fẹ́ fi ṣe bòjì ó lè wọ̀wé. Kékeré sí mi ní sùúrù kí n gbàdúrà kí òjò ìbùkún rọ̀ sí igi ọlá àti Ọpẹ́yẹmí náà. Mo tẹ̀lé nǹkan tó sọ as a friend.
But I thank God today. Sincerely, it works.
Èmi mọ̀ bí nǹkan tó fẹ́ sọ nìyẹn, òótọ́ ni o. Mo sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ lóòótọ́, ó ti pẹ́ díẹ̀. Èmi kẹ̀ kò ṣe pé mo ní mìíràn kankan bí kan tí mo fi wọ anything o. Àṣebáyé yìí náà la wà tàbí wípé olówó ń padà di tálíkà, tí tálíkà tàdé ń sọ tó padà di ọlọ́rọ̀, so.
Ẹrú lè dọ́gba.
Sincerely, bó ṣe rí gẹ́lẹ́ lè ṣe sọ yẹn. Because Ọpẹ́yẹmí is now in money.
Irọ́ ni.
Mi ìtàn ẹ́. Of recent, ó win contract to worth ₦60 million.
Irọ́ ni. Ọ̀rẹ́ mi, ó kú oríire, 60 M. Inú mi dùn gan fún ẹ, inú mi dùn gan. Ìwọ ní ká kí, ìwọ ní ká kí gbogbo advice, àìmọye advice ń gbòòrò yìí tẹ́lẹ̀ pé ọmọ afẹ́ lomi kò ní í gbọ́ pé o tiẹ̀ mú lò fúnra rẹ̀, ìwọ góńgó ló ní gbogbo nǹkan tó ìwọ ní ká kí.
All thanks to you, ọ̀rẹ́ mi. Sincerely, thank you very much.
Mo dúpẹ́ oore lọ́jọ́ òní, tó bá dọ̀la máa rí òmíràn gbà o. Ènìyàn tó kọ̀ tí ó dúpẹ́ oore o, bí ọlọ́ṣà ó nílẹ̀rù lọ́ní, òjò ìbùkún yóò sì rọ̀.
Rọpẹ́.
Sir.
Báwo ni 200,000 tún ti wà debited o?
Sir, I.
But Rọpẹ́, ó kì í ṣọmọdé nílé iṣẹ́ yìí náà. Ó ṣe wá ń wò bí ipò mọ̀ nǹkan tó ń sọ báyìí náà.
But I don't really understand.
You don't really understand. Ṣé ìgbà kìíní, ìgbà kejì, even I think this is the fourth time.
Fourth time?
Tó ti ń ṣe àkáǹtì ẹ̀ ò balance rè, mò ń bo àṣírí ẹ̀ ni. Ó ò lè really understand torí àwọn tó bá ti ń jalè wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn náà bọ́ wọn kì í mọ bọ́n ṣe ń jalè ọ̀ náà. Ó ò lè understand. Wow, but I'm fed up.
But tó bá tiẹ̀ jẹ́ pé àwọn gan lọ ní complain kọ́, 100,000 dílé ní, 200 dín lọ́la, 300 dín lọ́tùnla, ṣé o fẹ́ run complain ní, Rọpẹ́?
I am employed like you. Ṣé mi mo ní ilé iṣẹ́ ni? Anyway, ó akèrègbè ló máa júwèé ibi tán máa fòkùn sí lọ́rùn.
Máa dúpẹ́ lọ́wọ́ lẹ́tà ẹ̀ wípé o bọ́gà gidi o bá pàdé kálọ̀gà mi ni ò ní sí iléeṣẹ́ yìí mọ́.
Ó dẹ̀ ó ń ṣe bí ó yà ẹ́ lẹ́nu tó lékè. You can take your good leave and kó lọ prepare fún ara ẹ̀ tẹ̀.
Alright, sir. Just take it easy, sir. No problem. Alright, sir.
But ọ̀gá, mi ò mọ anything nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Rọpẹ́, ó ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àfojúsọ, ìfá àti fẹnusọ gan. What's your problem? Kí ló ń ṣe ẹ́? Jẹ́ kí n ṣiṣẹ́ ní ilẹ̀ lérí yìí, jẹ́ kí n dé ilẹ̀ lérí yìí. This girl, jẹ́ n délẹ̀ lérí yìí kí n ṣiṣẹ́ níbẹ̀. Eh? Look, tówó bá sọnù, àní kò sọnù. In fact, owó ò sọnù báyìí. Kó tiẹ̀ wá sọnù, màá ní kò sọnù. Jẹ́ n ṣiṣẹ́ nílẹ̀ lérí yìí.
Ọ̀gá, times with that number ni mo máa sọ fún yín pé kò possible. Excuse me.
Hello? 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 Excuse me.
Kí ló fẹ́? Ó wà stranded sójú ọ̀nà onídòwò àbí ló fẹ́ kí fún ẹ?
No, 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 no. Ìwọ ni mo fẹ́.
How?
Ìwọ ni mo need. Sórí mo ṣe gbàgbọ́ sìn ni wọ́n máa sọ pé obìnrin tó bá dúdú ló rẹwà jù.
Oh.
Sórí tí mo rí ẹ tó ń kọjá lọ yẹn, nǹkan ẹ sọ fún mi lọ́kàn pé ìwọ ló máa jẹ́ ìyá àwọn ọmọ mi. Ohun tí mo dẹ̀ fẹ́ látọ̀dọ̀ ẹ ní pé kó fẹ́ mi. I love you so much.
Ó tó. Kí ló mọ̀ nípa love? What did you know about love? Can you tell me? Stop saying it. I don't want to hear that nonsense, that trash from you again. Kí ló mọ̀ tán pè nífẹ̀ẹ́? Wọ́n tó yẹ kó ṣì wá bí kò Kó máa ṣe gate man. Òun róbìnrin tó ń lọ lójú títì, òun pariwo, "Excuse me, excuse me." Which kind? Wá ṣọ́ ara ẹ̀. Mi ò mẹ́ o, mi ò dẹ̀ fẹ́ wàhálà. Mo ṣe ń lọ, ṣé mo ṣe wà yìí, mo máa ń lọ tèmi ni. Mi ò fẹ́ wàhálà. Tó o bá rí ṣe, lọ wáṣẹ́. Tó bá jẹ́ pé laundry service, o lè lọ máa ṣe. Ojú mi dáadáa. I don't want to hear such statement from you again, okay?
Ní sùúrù ẹ à ó dẹ dúró kó gbóhùn alóore. Ohun alóore dẹ̀ ń dùn Ọlọ́run wípé ọmọ wálé wálé.
Kí ló ṣẹlẹ̀?
Mr. Leke, Mr. Tunde, I'm fired.
Yes. Fired? Fired. Why now? Kí ló kàn sí? Báwo lè ṣẹlẹ̀? Ó lè wá explain fún mi now.
Mr.
Yes.
Ó dàbí pé ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí.
Like what?
Nítorí pé ọ̀gá náà sí Rọ́pẹ́ ògbà, òun ló jẹ́ kó fire.
Wow. This is ridiculous. Very embarrassing.
Highly ridiculous.
Ọ̀gá yìí ṣá. Ọlọ́mọ ẹ̀kọ́ jẹ́ wọn máa ń lè ṣe yìí o.
Tó bá kàn
Ó jẹ́ máa ṣá ní gbogbo ìgbà.
Mr. Tunde.
Yes, sir.
Ọ̀dọ̀ yín náà ni mò ń lọ, ọ̀gá ní pé ká yọjú sáwọn.
Okay, ọ̀dọ̀ wọn náà lọ.
Ẹlẹ́dàá mi, mo ní ọmú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé. Ẹlẹ́dàá mi, mo ní ọmú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé.
Ṣé pé ẹ fẹ́ bá mi jọ́jà ń sìn? Kí lẹ sọ pé oh my God, mi ń jáde. Ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ kó wá kẹ́ drop ẹ̀ sílẹ̀. Tí n bá dẹ̀ dé, màá sign paper tó yẹ kí n sign. Ẹlẹ́ẹ̀fẹ́ kọ́ ọmọ kan sign ẹ, màá sign ẹ̀. Tẹ́mi bá dé, màá dẹ̀ kó ránṣẹ́ sí yín. Èmi gan lẹ fẹ́ rí kí n wá. Ọ̀gá, ok, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, torí mò ń lọ síbi kan tó important. Ẹ jọ̀ọ́, ẹ ṣé. Ọ̀rà Tọ́lání, má bínú ọkọ mi. Bá mi sọ fún ìyá ẹ wípé màá wá rí later, pé mi ní lè wá mọ́. Ìwọ náà rí nsìn pọ́n pè mí pé wọ́n fẹ́ kọjá wá fún mi. Mo dẹ̀ tí ń expect ọjà yẹn láti fi jọ́ 3.
No problem, ma. All right, ẹ ṣé gan ma.
Then ọ̀rẹ́ ẹ̀ Fúnkẹ́ kò kí ń gbọ́rọ̀, ó yẹ kó ti wà ń bí.
Èmi náà máa pè, máa pè.
Ẹ wọ, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ frustrate me. Ẹ dẹ̀ tẹnu ẹ tẹnu wọn, ó jẹ́ kó orí mi fẹ́ dàrú. Ẹ dẹ̀ fi mí lẹ̀ náà, kí ló dé gan-an?
Then you are shouting at me. Ṣé o rí pé o ti ń bàjẹ́ gan? Ṣé o rí pé now what I am telling you is that ṣé o fẹ́ darúgbó sínú ilé ni? O ò lórí ọkọ àbí o ò lórí boyfriend?
Daddy, mi ò dàgbà jù. Ẹ dẹ̀ lọ́ mi ní fún ẹni kí lọ wọkọ̀ wá. Báwo ṣé mo ṣe ń rọkọ̀ lọ́nìí ẹ kí bọ́ sórí títí kí mọ́kùnrin kan wálé kí sọ pé ọkọ mi ni, àbí kí bọ́ sára mi léèyàn lórí? Mo dẹ̀ sọ fún pé ní sùúrù fún mi. Ẹ dẹ̀ frustrate mi. Ṣé mo ọmọdún mélòó ni mí náà?
Wọ́n máa yẹ orí ẹ̀ dàrú. Kí ni mo bá sọ? Kí ló rẹ̀ pariwo mọ́ mi? Now ṣé kò kúkú sọ nǹkan tó ń ṣe ẹ́? Tó bá ní problem, sọ fún ìyá ẹ̀. Tó bá lè sọ fún mi.
Daddy, mi ò pariwo mọ́ yín, mi ò dẹ̀ disrespect yín. Mo ní mi ò tí ẹ ti ẹ jẹ́ ní sùúrù fún mi. Ẹ ti ẹ ṣe pé mí lẹ́mìí, kí ló dé náà? Ẹ kí ló dé tó rú mi? Bá dẹ̀ ti mú inú lẹ̀ sọ fún mi, má dẹ̀ kẹ́rù mi, máa lọ. Máa lọ. Ẹ dẹ̀ sọ pé kí n lọ wọ́ kékeré ẹ dẹ̀.
The next thing ni pé kò darúgbó sínú ilé náà. Ìgbà tó ò lójú tì, ojú ò tì ẹ̀, ò ní ojú kan tí.
Daddy, àwọn tó jù mí lọ, wọ́n sì wà ní bàbá wọn o. Àfi tó bá yẹ pé ẹ fẹ́ kí kó ẹrù mi kí n bọ́ta.
Look, jẹ́ kí n sọ fún ẹ, mi ò bí ọmọ tí agbára mi ò ká láti take care. Even if you are 10 in numbers, màá take care yín. Kì í ṣe àti take care ẹ kó má rò poro. What do you mean by orú ẹ mú wa nulẹ̀? Ó yẹ kí èèyàn ní ìtìjú. Ìwọ àìní ìtìjú ẹ̀ ló mo ní. Is there any problem behind?
Daddy, mi ò dàgbà jù. Àwọn tó jù mí lọ, àwọn méjì wà lé bàbá wọn. Àfi tó bá yẹ pé ẹ fẹ́ kí kó ẹrù mi kí n bọ́ta. Ẹ sọ pé ooru mi ti mú inú lẹ, ẹ sọ bẹ́ẹ̀. Má dé kẹrù mi máa bọ́ta, ẹ fẹ́ kí wọ́n á bíbá
I say stop shouting at me. Ah.
Ẹlẹ́dàá mi, mo ní ọmú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé. Ẹlẹ́dàá mi, mo ní ọmú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé.
Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ẹlẹ́dàá mi, mo di ọmú.
Mi ẹ má gbàgbé. Ẹlẹ́dàá mi, mo di ọmú. Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí.
Ṣọlá, Ṣọlá, ah, Ṣọlá, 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 kí ló ṣẹlẹ̀? Báwo ni? Ṣọlá, ah, Ṣọlá,
Dákẹ́jáde, kí ló ṣe báyìí? Kí ló dé? Ìgbà wo ni ní ìbẹ̀rẹ̀? Kí ló dé?
Ṣọlá, wo, kò easy. Mo ń fà á kò jọra wọn ni.
Ṣé bí pé kó wá máa tẹ omi kó máa ta kí nínú títì wá ni?
Ah, mo ṣe kò wá òkè ni.
Mo mà dánú kó wá òkè lẹ́nu òde tó ń sọ.
Ṣọlá, mo ti miss ẹ. Ṣọlá, you are looking good. You are looking good. Ah,
Ìlérí!
Jẹ́ kí n pè lérí fún ẹ.
Ìlérí!
Ìlérí,
Ìlérí! Ìlérí!
Ṣọlá, ṣé wàá mú kọ́? Ṣé wàá mú? Ṣé wàá mú?
O ṣe nọ́mbà ẹ̀ kọ́.
Nọ́mbà mi mò ń bọ̀, mò ń bọ̀. Ìlérí, ìlérí. Àbọ̀ ẹni tí mo rí. Wo Ṣọlá, ìlérí lélẹ́yìí.
Ṣọlá, ká máa tajà yìí.
Ṣọlá wọlé.
Ìlérí ti di big boy. Ó ti wá ṣerun gbọ̀, ó ti fọ́ ìsìn. Èèyàn báwo ṣe?
Ó rí pé Ṣọlá ti fine. Ṣọlá ti fine. Ṣọlá. Ah, Ṣọlá, fún mi fún. Fún mi nọ́mbà ẹ̀. Ṣọlá. Ẹ̀. Ó ga ọ̀, báwo ṣáà ní? Gbogbo ẹ̀ fine. Ṣọlá, I'm happy to see you.
Ẹ ṣe kí á nà
Mo bọ̀. Màá pè ẹ́, màá pè ẹ́. Ṣọlá, Ṣọlá, o ti fine, Ọlọ́run, o ti fine. Ṣọlá, Ṣọlá, ẹ jẹ́ kí n máa ta ọjà mi. Ṣọlá, àbí wàá mú Coke?
Rárá, rárá, má wọrí.
Mú Coke náà.
Ọ̀rẹ́ tó ṣe ọ̀rẹ́ mi.
Ṣọlá.
Ẹlẹ́dàá mi, ẹ má gbàgbé.
Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ọ̀rọ̀ tí mo sọ, ohun tí mo wí, nǹkan tí mo fẹ́, ẹ má gbàgbé. Ẹlẹ́dàá mi, mo di ọmú.
Jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀. Yorùbá tiẹ̀ ní sùúrù kò gbọ́ mi náà, mo nífẹ̀ẹ́ ni. I love you from the bottom of my heart.
Ṣé o ti ṣe tán? Ṣọ́ ara ẹ̀. Ṣe pé mò ń sọ fún ẹ, ṣọ́ ara ẹ lẹ́yìn mi. Mo ní mi ò lè fẹ́ ẹ. Ṣé wàhálà wà bẹ́ẹ̀ ni? Ó ń fún mi problem o, ó ń fún mi problem. Mi ò dẹ̀ fẹ́ wàhálà, mi ò fẹ́ wàhálà, mi ò lè fẹ́ ẹ. Ìwọ náà wò mí náà, kó wo ra ẹ. Àti ẹ lè fẹ́ra ni kò pọ́ sí. Má ti torí tó bá wà lọ́kàn tó bá ń wò, má ríro o, torí pé mi ò lè fẹ́ ẹ.
Sórí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Nǹkan tí mò ń wá nínú ẹ̀ pọ̀ gan. Mò ń fẹ́ ìfọ̀kànbalẹ̀, mo fẹ́ àwọn ọmọ alálùbáríkà gẹ́gẹ́ bí orúkọ ẹ, mo fẹ́ oríire, mo fẹ́ ìdùnnú. Jọ kókó tiẹ̀ fún mi ní ìṣẹ́jú kan kó fi gbọ́ṣẹ́ mi wò, wàá dẹ̀ mọ títóbi Ọlọ́run. Mo nífẹ̀ẹ́.
No, keep short. Ṣé o fẹ́ gbọ́? Oríire tó wá yẹn o ò lè rí, ìfọ̀kànbalẹ̀ o ò lè rí. Ṣé tó bá fẹ́ mi, mi ni máa pa ẹ́. Má ṣe orí burúkú o. Tó bá dé, mi ìfẹ́ lẹ́jẹ̀ yẹn lọ́rùn o. Mi ò fẹ́ lẹ́jẹ̀ yẹn lọ́rùn, dẹ̀yìn lẹ́yìn mi o.
Oríire.
Àǹtí mi.
Kí ló dé náà?
Ọmọkùnrin burúkú tí mo máa ń sọ fún yín pé ó ń dààmú ayé mi màmí. Kò kí jẹ́ kí n sinmi. Ojoojúmọ́ ẹjọ́ yìí ni oríire láàárọ̀, oríire lọ́sàn-án, oríire lálẹ́. Ẹ bá mi sọ fún pé kó dẹ̀yìn lẹ́yìn mi o.
Take it easy now.
Ah, gosh.
This guy is handsome.
So be dead. Ẹ̀yin ò rí, ẹ rí bó ṣe rí, ẹ tí ò tí ì ròjẹ jẹ.
Ah, ẹ wò má, ẹ má dá lóhùn ṣe bí mo ṣe wà ẹ, ebi ò pa mí, ṣe understand? Mo máa ń jẹ tàárọ̀, tọ̀sán lè máa yọ 101, máa jẹ talẹ́, ṣe understand? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wo ògo mi sì máa bú yọ o, ó kàn ṣe bí ẹni.
Ọ̀gbẹ́ni, àǹtí mi, ṣe gbọ́, ẹ ń gbọ́ ọkọ̀ tó sọ ní sùúrù gan. Ṣọ́kọ tẹ̀yìn ṣé kò kí ń gbóúnjẹ sórí tébù fẹ́yìn? Ẹ jẹ tàárọ̀, ẹ jẹ tọ̀sán, ẹ jẹ talẹ́, á tún fún yín pocket money, àbí ṣé lè máa fẹ́ mi?
Gbọ́ tèmi mọ́ tiẹ̀.
Kò sọ̀rọ̀ gbọ́ tèmi mọ́ tiẹ̀.
Èmi ló mọ̀ ó mọ̀ là.
Ooo.
Take it easy now.
Mi ò like ẹ̀. Mo ti sọ fún yẹn tí mo fẹ́ fẹ́, ó wà òkè, ó da lọ́kùnrin, ó ṣe rí lọ́kùnrin. Mi ò lè fẹ́ lé. Ẹ wo bíbẹ, ẹ má yẹ kọ́rọ̀ yín lọ dàbí ọmọ ìyá òòṣà o. Mi ò lè fẹ́ ilé. Nǹkan tí mo dẹ̀ ti sọ yẹn, bá mi gbà bẹ́ẹ̀, kò jù báyẹn lọ.
Nǹkan kò sì burú jáì fún mi sìn ní nǹkan sì máa dára jáì.
Oríire.
Ọ̀rọ̀ tí ọ̀rẹ́ wa yìí, Rọ́pẹ́. Rọ́pẹ́.
Rọ́pẹ́. Rọ́pẹ́ àbí Rọ́pò?
Ah, Rọ́pò kan. Ṣe Rọ́pò bọ̀bọ́ yẹn ni màmá sọ, bọ̀bọ́ tí ò serious yẹn tí ṣé èèyàn Rọ́pò ajéyàn gidi tí màmá sọ rẹ̀. Àní Rọ́pẹ́, Rọ́pẹ́ tá a jọ retake ní báńkẹ́ mọ́ ń gbà yẹn.
Oh, lady kan báyìí tó ga tó wà bọ́sítì báyìí.
Yeah.
Oh, mo rántí. Kí ló ṣe?
Ah, nǹkan ṣe. Ah, nǹkan ṣe Rọ́pẹ́ Fúnkẹ́. Mo rí Rọ́pẹ́ lánàá. Mo kàn jáde lọ sí ìgboro. Mo ṣe wá dé ibi roundabout main junction lọ́dọ̀ wa, mo ní bá ń wò lóhùn kan tàdílé ló ń sáré tẹ̀lé àwọn cars, bike, buy bottle water, buy cold mineral. Mi lè dọ́ọ̀jẹ̀ mọ́ láti pè. Bá ní kó wá ṣe lọ́rẹ́ mi dẹ̀ tún sáré bọ̀, àǹtí mélòó, àǹtí mélòó, ojú ń tì mí. Mo ṣe pé ní pé Rọ́pẹ́, kí ló ṣe é, kí ló ṣe é, kí ló dàbí arúgbó tó bá rí bí Rọ́pẹ́ ṣe wà lóko ti bímọ 16. Ó wá rí yàmàyàmà. Mo ní Rọ́pẹ́, kí ló dé? Ló ṣà ń ṣe kábàkàbà, ẹ ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, ẹ ọ̀rẹ́ mi a máa ríra kíní kan kò wá dá nìkan ṣe. Mi ì mọ irú òṣì yẹn o. Àbúrò ẹ̀tàn bí le ṣe lókè tó jọ ń ta omi kiri orí títì. Mo ní kí ló dé, ogun wo ló tó yìí?
So, kí wàá ló fẹ́ kí n ṣe sí gbogbo nǹkan tó sọ lẹ́yìn sọ? Ṣé o fẹ́ kí Rọ́pẹ́ hustle ni àbí ṣé o mọ̀ pé ó ń hustle ni? Hustling náà máa ń pe irú nǹkan bẹ́ẹ̀.
Fúnkẹ́.
Yes.
Bottle water títà lórí títì ló pè ní hustling. Hustling. Kò yẹ pé ó hustle rú yẹn. Èèyàn tó ti ń ṣiṣẹ́, tó ń gba salary, tó wà okay, tó ń live comfortable tẹ́lẹ̀, mo wá ló ń ta omi lórí títì. Kí dé tún ṣe yẹn nìkan, yàtọ̀ fún pé ó jọ̀rẹ́ mi pé mo feel fún bí mo ṣe sọ yẹ kó feel fún.
Ṣe bó owó ẹ̀ ló ń make? What's my business with that?
Ah, ó burú. Ṣé o mọ̀ nǹkan tí ó jẹ́ kí kinní yẹn wá concern mi jù? Ó wá mú mi rántí ọ̀rọ̀ grandpa mi. Bàbá yẹn máa ń tẹnu mọ́, á ní àárín la wà, àárín la wà. Bí mo ṣe wá rí Rọ́pẹ́, mo conclude straight pé fine, àárín la wà lóòótọ́, àárín la wà, ọ̀rẹ́ mi. Mo ṣe àwọn kan better wa bá ṣe jókòó yìí, tó àwa tó ń wò wọ́n lókè pé ah, Ọlọ́run jẹ́ kí n tó àwọn ilé. Bẹ́ẹ̀ la tún ṣe wá rí àwọn kan lẹ́yìn àwa náà, táwa náà tún wá better wọn, àwọn yẹn làwọn wà lẹ́yìn tiwa. So my dear, àárín la wà.
Okay, so that means pé àárín la wà lóòótọ́.
Àárín la wà, ọ̀rẹ́ mi, ká dúpẹ́ tiwa.
Hello, Daddy. Ẹ káàsán sir. Àdúgbò sir, mo wà okay sir. Bẹ́ẹ̀ sir. Ẹ mú kàn ní kí n sọ fún yín pé mo wà nílé ọ̀dọ̀ yín ni. Yeah, bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ pé mo wà around. Ah, okay sir, ẹ má pẹ́ sir. Alright sir, ẹ ṣeun sir.
Bímbọ́, Bímbọ́.
Ah, mummy. Ẹ káàsán ma.
Báwo ni nǹkan máa yọ?
I'm very well.
Káàsì.
Ẹ pẹ̀lẹ́ ma.
Báwo dẹ̀ níṣẹ́?
Àdúpẹ́ ma.
Ẹ kú ìbéèrè wa.
Yes ma, ẹ ṣeun ma.
Ṣọwọ́ ń yá?
Àdúpẹ́ ma.
Gbogbo ohun tó bá ti dá lọ́nà àjẹkọ́ máa gbé wá sọ́dọ̀ ẹ̀.
Àmín Jésù.
Ò ní ṣiṣẹ́ ṣe o.
Àmín Jésù.
Daddy dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá jáde ni.
Bẹ́ẹ̀ purọ́ ma, in fact, àwọn ọmọ ṣẹ̀ bá sọ̀rọ̀ tán sí. So ọ̀rọ̀ yín really ó jọra, that is what we call love.
Yes.
Ẹ pẹ̀lẹ́ ma. Ẹ ṣe kejì ńkọ́?
Ó ti jáde.
Oh, àtẹ̀gbọ́n ẹ̀ náà.
Àwọn méjì ti jáde.
Ah, okay.
Èmi nìkan ló kù mí àtọ̀
Ah, ó ga. Ẹ pẹ̀lẹ́ gan ma.
Bímbọ́.
Yes ma.
Mo máa fẹ́ bá ẹ sọ nǹkan kan tí ò bá ní bọ́ sápò bínú o.
Ah, not at all ma.
Ṣé mo pé báyìí náà àti di family.
Of course, yes.
Mo wá fẹ́ sọ wípé kò jẹ́ ká mọ àwọn family ẹ̀.
All right ma.
Your immediate family.
All right.
Like your wife and the children.
So that wọ́n á lè máa wá bá wa ṣe weekend lọ́dọ̀ wa níbí báyìí.
All right, ẹ ṣeun gan ma. You have a very good intent and I love your gesture, ma.
Thank you.
Mi ò mà tí ì níyàwó, kò mà tí ì sọmọ.
Are you telling me you are not yet married? Or you've been divorced or separated from a woman?
I'm still single, ma.
Really?
Yes, ma. And anyway, mo ń ṣe iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run kí n dẹ̀ lè rí ìbùkún rẹpẹtẹ. I'm working seriously on it. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ògo á dẹ̀ búyọ.
Àmín Jésù.
Yes, ma.
Ọlọ́run á dẹ̀ gbàdúrà ẹ̀.
Àmín Jésù.
Níbi tó ti ń retí oore àti ibi tó ti ń retí oore, Ọlọ́run á gbólóore dìde sí i.
Àmín Jésù.
Ṣó wá rí ìyàwó tọ́lọ́run máa pèsè fún ẹ? Ọlọ́run á ṣe ní ìyàwó, á ṣe ní ìyá, á ṣe lẹ́gbọ̀n, á ṣe lábúrò.
Àmín. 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 Àmín.
Ikú òjijì ò wá níyà yín o.
Àmín Jésù Kristi.
Ọlọ́run á dẹ̀ fi àwọn ọmọ alálùbáríkà á fi ta yín lọ́rẹ.
Àmín. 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 Ẹ ṣeun gan ma.
Pẹ̀lẹ́ my dear. Wàá sáwọn pípọ̀ yìí lé báyìí débi tí wọ́n sọ pé mo fẹ́.
Wọ́n mi ẹ̀ má má ṣe yọnu. Ojú yín tí mo ti ẹ̀ ń wò tó ń gún régé. You are beautiful, ma.
Thank you.
Ẹ ṣeun ma.
Jẹ́ kí n wo nǹkan tí n bá lè bẹ̀rẹ̀ pọ̀, bóyá kí n bẹ̀rù fọ́ kó jọ jàmàlà.
Kò mí kí really stress yín mọ́ o, on a serious note. Àmọ́ ṣé bí a bá ní ẹran díndín tán yí máa ta. All right, ma.
Ok, ẹ jẹ́ kí n lọ wò ṣẹ́dẹ̀.
Yes, ma.
Àní mo sọ fún ẹ. Ìwọ kan ò ní gba ikú kó gba ejò nínú ilé. Tó bá jẹ́ pé èmi sì ni bàbá ẹ̀, mo ń bá ẹ sọ̀rọ̀, ìwọ ń gbọ́ èmi ní ẹnu.
Daddy ọ̀rẹ́, daddy ọ̀rẹ́, ẹ wo, ẹ ṣe sùúrù o.
Ìwọ.
Ẹ ìbínú ò màmá polówó wò lẹ́sẹ̀ ńlẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bínú bẹ́ẹ̀ ṣe yìí, kọ́mọ ẹ má má lọ sí wàhù.
Ẹ kí ọmọ wọn má ṣe ìwà o, àbí ọmọ tó ti ṣìwà? Look, look. Tó o bá mọ̀, títí tí mo fi dàgbà bí mo ṣe wà yìí, kò sí ìgbà kan rí tí mo gbọ́ òbí tèmi. Bàbá mi, mi ò gbọ́ lẹ́nu rí. Kí n wá máa bá ọmọ yìí sọ̀rọ̀, kó wá máa sọ fún ẹ̀mí pé kọ́kọ́ lọ níbẹ̀, kò lè ṣe kí mo máa wá jẹ́ kó mọ̀, ó máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ ni.
Daddy ọ̀rẹ́.
Èmi mo sọ fún ẹ yẹn.
Ah, irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu yìí? Èpè lẹ́sẹ̀ yìí. Bẹ́ẹ̀ni, èpè lẹ́sẹ̀.
Ṣé mo ti ṣe pé? Ha! Mi ò tí ì ṣe èpè. Sórí by the time tí n bá bẹ̀rẹ̀ sí í ṣe èpè, wàá wá mọ̀ pé èpè mo ti bẹ̀rẹ̀ èpè yẹn ni ẹ.
Ah,
Mi ìwà mo dẹ̀ máa ṣe èpè fún. Tó bá ti jẹ́ èmi mo bí, wọ́n á gbọ́ nǹkan tí mo bá sọ ni.
daddy ọ̀rẹ́, mo fọ náà àlàyé, mo fi bẹ̀ yín o. Ẹ má gbọ́ ọmọ tèmi sẹ́pẹ̀ mọ́ o, eléyìí ti pọ̀ ju o. Ẹ dẹ̀ mọ̀ pàṣẹ wà lẹ́nu yín. Ẹ mẹ́ni tó ń kọjá lọ lẹ́yìn ìkùlé tó máa ká ọ̀rọ̀ ọmọ ẹ̀kọ́ tó máa ka sápò. Ẹjọ́, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ. Mo fọ náà àlàyé, mo fi bẹ̀ yín o. Ìwọ̀n níyàn gbóná mọ́. Kí ló lè tó bẹ́ẹ̀ yóò lè gbóná jọ kà lọ.
You are working out.
Ah, ọ̀rẹ́ Olúwa, àbà. Ẹ ìgbà yẹn ń kọ́. Ah, iye wa sọ pé kó bá ṣe bẹ́lẹ̀ ìpariwo mọ́ dádì, ó ti pọ̀ jù. Ah ah.
Ha. Eh? Ah ah.
Mo ti gbọ́ jàre. Ah.
Ah ah. Eh?
Ah. Kí nìyẹn?
Who is this? Tani mai?
Dádì ọmọ tó pè mí tó ń sìn, ọ̀rẹ́ Olúwa. Ṣé o mọ̀ wọ́n ni?
Ṣé pé máì bímọ?
Ah, ò fọ́ ni. Wọ́n bímọ sí àní dádì ọ̀rẹ́ Olúwa tó pè mí.
Ṣọlá, dúró ná. Ẹni tó bá bímọ, ṣé ó yẹ kó bà tọmọ lọ́mọ jẹ́ ṣá?
Ṣé kò sí?
Rọpẹ́.
Sir,
How are you?
I'm fine, sir.
Mo pè ẹ́ fún àjọ ìrònú náà ni. Jẹ́ ká ṣèpàdé àjọ ìrònú yẹn papọ̀.
Ah, ọ̀gá, ṣé kò sí problem? Because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí kò yé mi.
Mo ṣe máa ń sọ pé kò yẹ all the time náà ni. But ó better kó yé ẹ báyìí. See ẹ, today you have to decide your fate. Lórí nǹkan tí mò ń bá ẹ sọ láti ìjọ ẹ. Or you take your sack letter.
Ọ̀gá, several times mo ti máa ń sọ fún yín pé kí ẹ má mẹ́nu lọ síbẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́ọ̀bà bẹ̀ yín.
You are fired. That's your sack letter.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, àti sọ̀rọ̀ débẹ̀ yẹn náà.
Will you take it from me?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, mo ní àbúrò àti ìyá àgbàlagbà tí mo ń tọ́jú lọ́wọ́. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má ṣe lè sí mi, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ọ̀gá, ẹ má jẹ́ kí n gbà, ẹ má jẹ́ kí n gbà. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ wo ẹ.
Yeah, ọ̀rẹ́, báwo ni ṣe wà òkè? Ah, Ọlọ́run. Mi mẹ́ni tó máa fi ọmọ yìí sílẹ̀ nínú èmi pẹ̀lú ẹ̀.
The manager, mi ò as in mi ò gbọ́ yín yé. Ooo, ẹ̀mí ìpẹ́ tí ń jáde pẹ̀lú Rọ́pẹ́.
In fact, Rọ́pẹ́ dùn jù.
Fine, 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 fine. Ẹ̀yẹn ò lè. The manager, èmi ni mo máa fi Rọ́pẹ́ sílẹ̀ fún yín náà. Mo ti yọ̀ǹda Rọ́pẹ́ fún yín.
Really? Wow. Wo, ó máa ṣa nǹkan tó dáa jẹ lọ́bẹ̀. Wàá dẹ̀ jayé orí ẹ pẹ́. Ah, wàá má gbádùn mi o. Wàá gbádùn mi. Ẹ́ ọ̀rẹ́, wàá gbádùn mi.
Kò rí bẹ́ẹ̀, irọ́ ló pa yé.
Rọ́pẹ́, o ti ń jáde pẹ̀lú Mr. Dimeji. Èmi ti yọ̀ǹda ẹ fún Mr. Dimeji o.
Kọ́ládé, wo, irọ́ ló.
Mo ti yọ̀ǹda ẹ fún ẹjọ́ máa ṣòṣì yẹn, ẹjọ́ máa ṣe rádaràda yẹn káàkiri. Mo ti yọ̀ǹda ẹ fún o.
Kọ́ládé, dúró, kò rí bẹ́ẹ̀. Irọ́, Mr. Dimeji, irọ́ ni wọ́n ń pa mọ́ mi. Mi ò báwo máa ṣe dé tí.
Irọ́ náà pa mọ́ ẹ.
Irọ́ náà pa mọ́ mi.
Irọ́ náà pa mọ́ ẹ. Rọ́pẹ́, apààyàn ni ẹ. Ah, ó tún máa fẹ́ pẹ̀lú mi ò rí young guy bíi tèmi. Ó wá jẹ́ bàbá àgbàlagbà. Apààyàn ni ẹ.
Kọ́ládé, àwọn irọ́ ló ń pa jàre.
Irọ́ ló ń pa.
Mi ò fẹ́ Mr. Dimeji.
Rọ́pẹ́, mo ti yọ̀ǹda ẹ fún.
Má wà títí bẹ́ẹ̀ sí mi, mi ò fẹ́ Mr. Dimeji.
Mo ní mo ti yọ̀ǹda ẹ kó máa bá lọ, máa bá Mr. Dimeji lọ. Rọ́pẹ́.
Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Kọ́ládé tó gbogbo.
Mo ní mo ti yọ̀ǹda ẹ. Go away, my friend.
Mo lè wọ́. Àní mi ò fẹ́ Mr. Dimeji. Àbí kí ni gbogbo eléyìí sí? Yẹ́ẹ̀! Mr. Dimeji ti kó bá mi. Mr. Dimeji. Ah!
Bí màá ṣe mú mi pàdánù ọ̀nà méjì nìyẹn.
Ọ̀rẹ́ mi, má bínú. Ṣùtúbọ̀, má bínú. Ó mọ nǹkan tá a máa ṣe. Kò sí, mi ò expect pé bí àwọn lè ṣe bẹ́ẹ̀. Wọn ò ṣèyàn bẹ́ẹ̀ yẹn lójú mi rárá because mo mọ̀ wọ́n dáadáa. Èmi á rọ̀ ẹ́ pé kó jẹ́ ká lọ bá wọn, èmi á mú ẹ lọ sọ́dọ̀ wọn, ká lọ bẹ̀ wọ́n. A dẹ̀ settle everything.
Settle what? Kí lọ bẹ̀ máì? Never. Ó mọ nǹkan tí mo pass through ni. Mo mọ ẹ̀bẹ̀ tí mo bẹ̀, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀. Èmi ni màá wá gbé ẹsẹ̀ mi, màá lọ bẹ̀ máì. Never. I can't do that. Jẹ́ ká gbàgbé yẹn.
Kò mí.
No.
Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Nígbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́, ojúmọ́ ire mọ́.
Mo ṣọ́ pé ilé Fúnkẹ́ lélẹ̀.
Ilé wọn bíbà, kí ló dé?
Mo máa ń kiri ọjà ń bíbà yìí náà. Ó máa ti rí mi tí ò fẹ́ kí mi.
A rí ẹ, kò fẹ́ kí ẹ. Kókó in the house. One. What's up? Okay.
Who is there?
Ọlá ni.
Wọlé náà.
Oh, friend. Ló ṣe? Oh, wow, okay. You're not fine.
Mo wà okay.
This is not you. Kí ló ṣe é sọ fún mi? Kí ló ṣẹlẹ̀?
Mo wà okay.
Fúnkẹ́, you're not okay. This is not you. You're not looking fine. Kí ló ṣẹlẹ̀?
Trust me, I'm fine.
Are you sure?
Very sure.
Rọ́pẹ́ wà ní living room.
Ìwọ àti Rọ́pẹ́ lẹ jọ wá.
Mm-hmm. Came together.
All right.
Máa bọ̀ ká join yẹn.
Okay, máa join yín sí.
Mo ń bọ̀, kéèyàn kì í jáde kíá. Bọ̀ sister mi, bá mi pọn mi, bá mi pọn mi, mo rò pé nǹkan tẹ fẹ́ fọ̀ jílé lọ nìyà.
Ẹ ṣé kò wá yẹ kó bá mi pọn mi ni?
Ee, Kébanti, kí ló ń ṣẹlẹ̀? Rárá, ilé mo wà, mo ń ṣe àwọn nǹkan lé ní jàre. Ok.
Ẹ káàsán. Ẹ káàsán.
Sorry? Ṣé wà okay?
Mo wà okay. Ẹ má bínú. Ẹ sister yìí ni mo rí ni mo wá sọ pé kí n yà kí n kí.
Ẹ má bínú o, ẹ dẹ̀ sọ pé wà okay. Bí mo ṣe ń wò yín yìí. Oh, sorry. Mo ń bọ̀. Ok, ló ń pè mí.
Ẹ ok.
Bó ni ẹ káàsán?
Ẹ jọ̀ọ́, ṣé kò sí?
No, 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 no. Ṣé ni kò sí problem. Bí mo ṣe ń kọjá lọ bẹ́ẹ̀ yẹn. Irú arẹwà obìnrin wo ló jókòó ń ta ẹ̀? Mo wá dìmẹ̀ fit pé ó yẹ kí n yọjú síbí because èèyàn gbọ́dọ̀ rí nǹkan tó dáa báyìí kéèyàn máa yà. And mind you, you are a housewife material. So ìyẹn ló wá jẹ́ kí n yà pé tọ́lọ́run bá dẹ̀ gbọ́ àdúrà wa méjèèjì, ẹ lè padà jẹ́ ìyàwó mi.
Hello, young man. Ah, ah, please stop deceiving me. Mo kì í ṣe ọmọdé. How could you just walk in and tell me I'm beautiful? Ẹ mọ̀ mí rí o. Ẹ dẹ̀ fẹ́ fẹ́ mi. Just like that.
It's because you are beautiful náà ni. Ojú ló mọ nǹkan tó yónú mẹ́. You are beautiful. There are no two words about it.
I'm beautiful.
Very beautiful. Tó bá dẹ̀ ní mind bí mo ṣe.
Definitely, you are beautiful. You are just an epitome of beauty. Hey. Like I said, you are amazing. Ó kàn jẹ́ wípé ó ń dùn mí pé kì í ṣe mi gangan ni. You see, alárinà lásán lèmi jẹ́. You can see, that's my boss. He will like to see you. You see? Shall we?
Èwo lógún àwa fìdí tì ní báyìí?
Can we?
Nígbà òkè ṣe akífìdí tì.
Eh?
Ọlọ́run mà ní jẹ́ kó rẹ́ni ó fìdí tí ọkọ mi ṣe lógo rẹ̀.
Shall we? Yeah. Ah, okay.
Come on. Hello, beautiful. My name is Smith, Olateju Jacob Smith.
Nice meeting you.
Pleasure. My father owns one of the biggest aviation company in the land, and I manage it. I am looking for a girl to play with. Can you be that girl?
Sorry. As you can see, I'm very, very busy.
I can't see something important that you're busy with, except for that thing over there, that poor thing. Hey, I just want to spoil you for 2 hours. Take you out for shopping spree. Can call buy, you know that?
Maybe, as I said the other time, I'm very busy. Maybe you can come back 2 hours time.
Okay. A dove is a patient bird. I can give you 2 hours. I want to drive round. Then I'll come back for you.
Okay, sir.
Tí kì bá ṣe pé torí that boy, is he your boyfriend?
He's just a street boy.
Okay.
Yeah.
Okay. Èmi náà ti rí bẹ́ẹ̀. Máa padà wá in 2 hours to take you out.
No problem, sir.
All right.
Nice meeting you.
Pleasure.
Thank you.
Thank you.
Ẹ̀yin ẹ.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ìyanu yóò ṣẹlẹ̀. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ìyanu yóò ṣẹlẹ̀. Oh, ìyanu yóò ṣẹlẹ̀. Oh, ìyanu yóò ṣẹlẹ̀. Ṣé o ti gbọ́?
Ibi tí mo jókòó sí yẹn ní nǹkan kan ṣáà ta mí tán kí n dìde kí n dẹ̀ máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. It's all about love. Ìfẹ́ sórí àtìgbà tí mo ti lajú rí ẹ, ìfẹ́ ẹ̀ kàn ń gbé mi lọ́kàn.
Excuse me. As you can see, my boss is ready to take you out. Shall we?
See, èmi lè má ní nǹkan tí mo lè fi gbé ẹ jáde nsìn, ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Ọlọ́run dẹ̀ lè ṣe tó jẹ́ pé lọ́jọ́ iwájú oore tí wàá jẹ pẹ́ títí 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 tó máa di báńkálẹ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ true.
Excuse me, shall we? Please.
Èmi nífẹ̀ẹ́ láti inú ni o. Ẹ̀mí Olúwa Jehovah ń bẹ lára mi. Just try to give me a trial. Don't judge the book by the cover.
Young lady, you promised my boss. My boss is there already. Shall we? Please.
Hey, young woman. I'm waiting. You promised 2 hours, and it's already 2 hours.
He may have boss, but I have God the Father. Why didn't you give me a trial?
My boss is capable of doing anything for you. I mean, can't you see?
And my God is capable of doing everything you want.
Oh, we are talking about my boss here. It is my boss. We are talking about my boss. Can you just understand? Ọ̀gá ẹni sùúrù sir. He is ready for you.
I love you with all I have.
Fúnkẹ́, ọgbọ́n ẹnìkan ò tó bí mo ṣe fẹ́ kó dá sọ̀rọ̀ Rọpẹ́ o.
Kí ló fẹ́ kí n dá sí lọ́rọ̀ Rọpẹ́ o?
Fúnkẹ́, má dá Ṣọlá lóhùn jàre, torí pé mo ṣàlàyé fún pé ibi tí mo ti ń ṣiṣẹ́ wọ́n lé mi torí pé mi ò gbà fọ́gà mi ń gbọ́, ṣó tó nǹkan tó yẹ kó máa sọ̀rọ̀ sí i.
Wọ́n lé ẹ lẹ́nu iṣẹ́ torí pé ò gbà fọ́gà ẹ̀?
Ó sú mi.
Bó ní sùúrù, ṣó yẹ kí ọ̀rọ̀ gbà fọ́gà ẹ̀, ò gbà fọ́gà ẹ̀ ṣé wàá máa di wàhálà sí ẹ lọ́rùn At this age.
Ó jọ mí lójú.
Ah, ah. Anyways, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ àìná. Ìgbà tó ń ṣiṣẹ́ tó ń gba salary, kó ṣáà ní bó ṣe rí. Ìgbà tó dẹ̀ wá ṣiṣẹ́ ń sìn tó gbà fọ́gà ẹ̀ tó dẹ̀ ti lé ẹ kúrò níbi iṣẹ́, ó ṣáà ní bó tún ṣe rí. So ọ̀rọ̀ ti sọ̀rọ̀ àìkú.
Ìyẹn gangan ni issue.
Kí lẹ́yìn méjèèjì insinuate? Kí n ta ara mi lọ́pọ̀ sórí nǹkan tí mo fẹ́ jẹ àbí?
Ah, ọ̀rẹ́ mi, má tara ẹ lọ́pọ̀, owó lè tara ọlọ́mọ àìkárí nǹkan tó fi máa tara wa lọ́pọ̀. Ìyá ọ̀rẹ́ mi, tara ẹ lọ́wọ̀n. Rọ́pẹ́, mú owó bàǹtàbàǹtà gbé sí orí ara ẹ̀ kó wá má rẹ̀ nígbà yẹn.
You look gorgeous.
Thank you.
You're welcome. Actually, Joy, mo rò pé bá a ṣe ti salon díẹ̀, wàá jí ká máa lọ sọ́dọ̀ mi ká lè ní nice time together.
Uh-uh, Mr. Smith, you just have to give me a little time. Ẹ má jẹ́ ká ṣiṣẹ́ yẹn sìn, please.
A little time more?
Yes.
Okay. Like I told you earlier, A dove is a patient bird. I'll wait. Look at you.
Ah! Adùn ayé mi.
Adùn ayé ẹ kọ́, máa gé ayé ẹ ni. Wà, Mr. Larika Theatre, ṣé o ò ní nǹkan kan míì tó lè ṣe ju pé kó máa rìn kiri?
Ah, ṣé ni mi ò lè wá nǹkan kan ṣe nítorí ọ̀rọ̀ ẹ náà ni. Sórí látọjọ́ tí mo ti lajú tí mo ti rí ẹ báyìí, nǹkan kan mi ò tún wù mí mọ́. Tí bá jí láàárọ̀, ọ̀rọ̀ ẹni mò ń rò. Lọ́sàn-án, lálẹ́, ọ̀rọ̀ ẹni mò ń rò. Bí mo ṣe wà ń lẹ́sìn, ó kàn ṣe mí bí ẹni pé kí n rí ẹ, kí n rí ẹ. Èyí ni mo wá wò pé òkè, jẹ́ kí n dìde kí n wá olólùfẹ́ mi lọ, ẹni tí ọkàn mi fẹ́ràn.
Young man, ó ní issues o. Kí ni problem ẹ náà? Instead kó o wá ṣe ètò fi ń tẹ̀ lóbìnrin káàkiri. Boss, I don't really understand this man.
It's okay.
Ó rò pé hurt mi ni bó ṣe fọ́ etí mi yẹn, ṣùgbọ́n hurt mi, I am very honoured pé wọ́n ọmọ alálùbáríkà tó fine báyìí pé o fọwọ́ kàn mí for the very first time. I love.
Ọlọ́run, Ọlọ́run mi, àdánwò ńlá leléyìí o.
Mami,
Ọkọ mi.
Kò sí nǹkan míì tá a lè pé ju àdánwò lọ.
Màámi, Ìlérí, like seriously, I'm confused.
You don't need to be confused. Reason ni pé, màmí, lóòótọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ló so ọlọ́gbọ́n kọ́, tó so òmùgọ̀ kọ́, but ẹ̀kọ́ ti fojú mímu hàn.
Èwe wá ní ọ̀nà àbáyọ náà méjèèjì báyìí o?
Kò yé mi náà.
Màámi, ẹ tún béèrè ọ̀nà àbáyọ pẹ̀lú gbogbo nǹkan tójú wa ti rí sẹ́yìn. Ah, sister mi, ẹ̀yin gan fúnra yín ẹ mọ ọ̀nà àbáyọ, ẹ kàn ń díbọ́n ni.
Mi ò mọ̀, Ìlérí, tó bá lè ṣàlàyé fún mi.
Ah, ọkàn mi balẹ̀ torí wípé ọ̀nà àbáyọ yẹn ó ti jọ yá wa méjèèjì. Ó ṣe ní ẹ̀ẹ́mú mi ṣeré.
Yóò yí ọkọ mi, dákun ṣàánú mi. Ẹ má sọdún sínú òkùnkùn
Ti bẹ́lẹ́dà mi ṣàgbéró, mo ti bẹ́lẹ́dùmarè sọ̀rọ̀, mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe ń fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́lẹ́dà mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kú.
Lékè, Ọlọ́run, ó máa ń fọkọ̀ big time. Ọ̀rọ̀ ẹ̀gàn ò tiẹ̀ fẹ́ yé mi mọ́ lẹ́nu ijọ́ mẹ́ta.
Ṣé mi ni mò ń fuck up àbí wọ̀?
Ìwọ ni, ìwọ ló ń fuck up.
Anyways, wàá rí alert 50K kó tó délé.
Now you are talking. Ah, love you, ṣe gan-an. Ìsìn ni mo ṣe mọ̀ pé o nífẹ̀ẹ́ mi because o nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀.
Rọ́pẹ́.
Ah, Mr. Leke.
Báwo ni?
Ẹ káàsán sir. Ẹ ra sir.
Lékè, kí ni gbogbo eléyìí gan? Mi ò like ẹ o, tatú làwọn.
Oríire owó iná ni.
Òun ni.
It's not what you think. Ìkan lára àwọn staff wa ni.
Oyè mi tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ ṣe tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀. Lékè, ṣáà rọra rọra.
Oríire, ó dàbọ̀.
Nǹkan tó máa sọ fún mi nìyẹn, nǹkan tó máa sọ fún mi nìyẹn, ó dàbọ̀.
Mr. Leke.
Má mind her.
I'm happy to see you.
I'm happy to Báwo ni?
Oh, I'm happy to see you. Mo wà okay. Báwo dẹ̀ ní ọ́fíìsì?
Ọ́fíìsì wa. Báwo wá ní situation sìn?
Ah, Mr. Leke, mò ń fà á, àmọ́ kò jọra wọn. Ẹ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Things are so tight for me. I don't know.
I understand. I understand. Rọpẹ́.
Sir.
Wo sánmọ̀. Orí bó ṣe funfun. Bó ṣe funfun tó, a sì rí dúdú díẹ̀díẹ̀ níbẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé nǹkan ò kàn lè máa dá lọ. Ó máa ní time kan tíyàn máa wà ní situation tó wà yìí. Ṣé wàá rí tíyàn bá wà ní situation yìí, tó bá farabalẹ̀, tó ní sùúrù, tó dẹ̀ wà prayerful, between you and I, ibi gíga Ọlọ́run mú nìtàn lọ. Ibi gíga tọ́lọ́run mú ẹ lọ yẹn, Ọlọ́run á wá mú ẹ débẹ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín, àmín, ẹ ṣé gan ni. Ẹ ṣé ilé yín lélẹ́yìí ni?
Mo ṣẹ̀ṣẹ̀ kó wá síbí báyìí ni.
Ah, that is nice. Ẹ mo á rí sister mi kan ní area yìí ni.
Okay.
So
Ó yẹ kí n wá nǹkan fún ẹ o.
Ẹ ṣé gan.
Tó bá ń padà bọ̀, ìyá.
Thank you, sir. Thank you. I'm happy. Thank you, sir. Ó dàbọ̀, sir.
All right.
Ẹ Mr. Dimeji ńkọ́?
Ó wà ńbẹ̀.
Ah, Mr. Dimeji, ẹ bá mi kí wọn, sir.
Wọ́n á gbọ́.
Yes, sir.
Ọ̀rọ̀ mo fẹ́ lẹ́dàá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kú.
Mami, ìlérí wàláì agé nǹkan lé ní o.
Agé nǹkan lè ní o. Sister mi, èló ló wà ńbẹ̀?
Ẹ bí mo ṣe kà á lẹ́ẹ̀kan, kò jẹ́ n tútù kálẹ̀. ₦1,000 ni.
Agé nǹkan lè ní ₦1,000. Mami, tí n bá ṣe wípé mo ń wọlá ọkùn ọmọ ìyá, bẹ́ẹ̀ ṣe lanu gbàgà tẹ́ sọ wípé ẹ̀ agé lè ní apá ₦1,000 yẹn, ó yẹ kí n gbébọn sí yín lórí ni.
Ah ah.
Tàbí kí n wá poison, kí n pò ó, kí n gbé fún yín kẹ́ gbé mu kẹ́ dẹ̀ kú sọnù.
Kí ló dé, ìlérí? Ọlọ́run ní jẹ́ ọ̀pá yẹn.
Ah, ẹ bá jẹ́ ń ṣàlàyé ara mi. Mami, ẹ̀yin fọwọ́ lẹ́rán nígbà tó ń ka owó yẹn. Èmi mọ èrò ọkàn yín. Èrò ọkàn yín ni wípé ọjọ́ wo la máa ka gbogbo kọ́bọ̀kọ́bọ̀ yìí dà tó máa dodindi lẹ́yìn ìgbà tí bàbá ti kú, tí wọ́n ti lé yín lẹ́nu iṣẹ́. Èmi ṣe tán school, mi ò ríṣẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ṣe ọ̀nà ọ̀la fún wa táyé wa lè fi dà, tá a lè fi tẹ̀síwájú nínú àjọ ayé wa, tá a máa gbádùn. Ṣùgbọ́n ẹ̀yin ẹ fẹ́ jẹ́ ká gbádùn.
But Ìlérí, you don't understand.
Understand what? Kí ni nǹkan tó wà ní ọ̀rọ̀ tí mi understand? Olúwa bá yín wípé okay o, mo fẹ́ fẹ́ yín, tó mọ̀ pé ayé wa máa da straight. Ẹ gbà fún. Mami, ẹ sọ̀rọ̀. Ah.
Ọ̀dà náà, ọkọ mi ọmọ bá sọ̀rọ̀. Ìwọ náà tiẹ̀ mú kan ká mọ ibi tá à ń lọ. Dákun. Ẹ sàmú kan.
Ẹ̀rù ọjọ́ ọ̀la wa ló ń bà mí. Ṣé mo kàn ń wò pé bí ìyà ṣe ń jẹ wá yìí, bá ṣe ń bá lọ yìí, Ọlọ́run má jẹ́ á bá kú o.
Ah, Ìlérí, a lè bá kú náà. Ó lọ sí school. Èmi fúnra mi gan lọ sí school. So mo believe pé a ṣì ní future.
Future yìí náà, future yóò fi nǹkan kan báyìí. Ìwé tí èèyàn kà tí ò ríṣẹ́ fi ṣe.
Hello, my joy.
Hi.
How are you?
Excuse me, are you anything?
Nothing to be precise, but it's very expedient I come.
This night?
Yeah. Joy, I think I have a gift for you. Mo gbọ́ ngbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa future. And I see that I could be part of your future. Oh. Irú ẹ̀bùn tí mo ní, ẹ̀bùn tó máa ń bá ní kalẹ̀ ni. Àwọn ẹ̀bùn kan wà tó jẹ́ pé wọn ò kì í bá ní kalẹ̀, wọn ò kì í pẹ́ lọ́wọ́ ẹni. They get faded. Maybe I should present it before it is too late. It's just a piece of song. Ó dẹ̀ lọ báyìí pé mo ti rẹ́ni kejì mi, mo ti rólólùfẹ́ mi, whatever the case may be, wọ́n ní tèmi o títí láé. Mo ti rẹ́ni kejì mi, mo dẹ̀ ti rólólùfẹ́ mi, bọ́kọ bá rokùrọ̀sà àforí fẹ́lẹ́ bùté. Ah. Bọ́kọ bá rokùrọ̀sà àforí fẹ́lẹ́ bùté. Eh. Mo ti rẹ́ni kejì mi, mo ti rólólùfẹ́ mi, whatever the case may be, wọ́n ní tèmi o, ayọ̀ mi. I love you so much. Ayọ̀ mi, lóòótọ́ mi ò lówó, ṣùgbọ́n I am telling you ní wákàtí àti ọ̀wọ̀ yìí pé gbogbo nǹkan tí o bá ń fẹ́ tí Ọlọ́run dẹ̀ yọ̀ǹda fún mi tí agbára mi gbé ni màá fi múnú ẹ̀dùn ní máa ṣe fún ẹ.
No, ìyẹn àṣìṣe lásán nìyẹn. Owó nìkan ló lè ṣe. Báwo ni wàá ṣe sọ pé olóòótọ́ ò lówó kọ́mọ ìdẹ́ tẹ̀lé ẹ? No. Irú àwọn ọmọ tó bá dáa báyìí, àwa tá a lè tọ́jú wọn ló yẹ kó fẹ́.
Wọ́n bí mi sínú ọlá ni. Mo bọ́lá ńlé. Èmi Smith, mo tún dàgbà sínú ọlá, mo tún ṣiṣẹ́ kọ́lá. Mo ti ń sátẹ̀lé ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí púpọ̀ jù. And it won't affect the business mi. So I need to take a break. Ṣùgbọ́n nǹkan kan mò ń fẹ́ láti ẹnu ẹ.
Yes, boss.
This is a token of $20,000. Tó bá lè sọ yes fún mi lálẹ́ yìí, I would like you to have it. Just spend it. Anyhow tó bá ṣe fẹ́ kọ́ ná jẹ náà dànù.
$20,000.
Mr. Smith, thanks for your kind gesture. But I don't need your money.
Yeah. Ṣé wọ́n kè? Sórí yín pé ṣé ìyá wèrè? $20,000 lè fi reject simply because of orin òfò, orin orí burúkú, orin ìyà tí ó yọ kọ́ sí nǹkan.
Ìlérí! Ṣọ́ ara ẹ. Ṣọ́ ara ẹ, ta ló gbé ẹnu ẹ sí? Take your time. Yes. Mr. Smith, I'm so sorry. I don't love you.
Ah!
I love him.
Ah!
Yes. I love him.
Hey, boss, it's obvious we've lost the game. Shall we go home?
Please, sir. Please, sir. She's joking, sir.
No, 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 no.
Please, sir.
No, no, no.
Ẹ ti wáyé ìyá, ayé ìyá lẹ́wọ́ ayé mọ̀ pé mami, ah, ayé ìyá.
Hello, irú ìrìnàjò wo gan lòún rìn jẹ́ òlòdò máa sùn ta, ṣé ò ní wálé ni? Ah. Má bínú jọ torí Ọlọ́run Tọ́lání, má bínú. Mọ́mì yín kọ́, má bínú ọkọ mi. Ìwọ kọ́ ni mo fẹ́ pè fún kẹ́ni mo fẹ́ pè bí mo pé mo ṣe mistake pẹ̀lú nọ́mbà ẹ̀. Má bínú jọ, ó dàárọ̀, ó ṣe.
I don't like you. Ológun kọ̀ ọ̀dà. Má bọ̀.
Káyọ̀dé, stop! Stop, Káyọ̀dé!
Tó mọ̀ ká sọ ẹ̀
Káyọ̀dé, ìlérí kí ni gbogbo eléyìí náà?
Wọ́n máa bójú ẹ̀jẹ̀ $20,000. Eléyìí wọn kò ní tí ò yọwọ́.
Káyọ̀dé! Káyọ̀dé tó wà ní kó fojú sunkún ẹ̀! Káyọ̀dé tó wà ní kó fojú sunkún ẹ̀! Fi sílẹ̀, fi bọ́ sílẹ̀, mi láìkẹ́ o!
$20,000. $20,000.
Má jẹ́ kí wojú ẹ̀ o! Má yẹ kí wojú ẹ̀ o! Má yẹ kí Káyọ̀dé! Káyọ̀dé, ṣọ́ra rẹ̀ o! Ṣọ́ra rẹ̀ ilé kí ni gbogbo eléyìí sí? Kí ni gbogbo eléyìí? Wọ́n gbé
20,000.
Wọ́n gbé ìlérí ìlérí wáá ìlérí kí ló ṣe náà? Kí ni gbogbo eléyìí sí? Mi ò like it o! Káyọ̀dé, I don't like it o! I don't like it o! Behave yourself! Mi like it now! Ah, kí ni bàbá yìí ṣe fún ẹ? Mi like it jàre! I don't like it! Mi like it. Ìlérí, take your time.
Àǹtí mi ò wojú yín o.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, ìyanu yóò ṣẹlẹ̀.
Ṣàlàfíà ni.
Hello, Joy.
Dr. Bimbo, you're welcome, sir.
Thank you, my brother.
Hello, doctor.
Joy.
Hello.
Are you amazed?
Yeah.
Yes, you should be. Orúkọ tèmi gangan ni Dr. Shewola Oshebiko. And this is Dr. Bimbo, the owner of the hospital tí èmi àti Dr. Lamide Johnson tó ń ṣiṣẹ́. Actually, we've been playing you. Òun tó ń play driver mi látijọ́ yìí, senior colleague ló tún jẹ́ sí mi.
Come on.
Because he's a surgeon. Actually, we did all this to see if truly, true love really exists. So, meet our boss.
You know, when it comes to love issues, it is very rewarding to play the fool, as nobody knows your strategy and your strength. We are establishing here that it is not the extent of the race, but the wisdom by which it is raised. I love you so much.
Of course.
Thank you very much, my brother.
You're welcome, brother.
I'm proud
Oh my God! Joy! Joy!
Joy, come on, Joy, Joy.
Wait, take the card. There should be.
Àǹtí mi, ẹ wo, ẹ dúró, mo fẹ́ sọ̀kan fún yín. Dúró.
Kí ló fẹ́ sọ? Whatever tó bá fẹ́ sọ, wàá máa discuss ẹ̀ fún mi tá a bá délé náà.
Rárá, àjẹlẹ̀ jẹ́ kí n sọ bá ọ̀rọ̀ yẹn gbé mi nú. Kò ṣe má sọ lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àǹtí mi, ẹ wá, ẹ má lọ. Ẹ mọ bọ̀bọ̀ tí ó tẹ̀lé mi débi ìbàlọ́jọ́ yẹn tí mo bú. Tó pupa yẹn, tó sígbọn lẹ̀ yẹn.
Ọmọkùnrin.
Tí mo ṣépè fún tẹ fi bá mi sọ̀rọ̀.
Ní bíbá ẹ̀? Kí ló ṣe?
Àǹtí mi, ẹ lè believe kan tí mo rí lẹ́nu. Olówó lọmọkùnrin yẹn, ó kàn pretend ni.
Bọ̀bọ̀ tó rí tó ń bún bíbá ẹ̀ tó.
Àǹtí mi, ó ní burúkú owó. Ó ní burúkú owó, ń wá true love ni. Mo wá ṣe findings àwọn nǹkan wọn, mo bèèrè láwọn nǹkan wọn ní olówó ni. Olówó gan. Mo rí inú Lexus Jeep lẹ́nìí. Ṣé lára mi ṣe bá a? Ẹ wọ àǹtí mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ o. Ọlọ́run, lọ́jọ́ tí mo kọ́kọ́ rí bọ̀bọ̀ yẹn, mo nífẹ̀ẹ́ bó mo kàn rò pé bóyá àwọn ọmọ burúkú tó máa ń tẹ̀lé obìnrin káàkiri yẹn ni mo pè é. Àǹtí mi, ẹ̀dẹ̀.
Onífẹ̀ẹ́.
Mo nífẹ̀ẹ́.
Onífẹ̀ẹ́ torí ire olè ni ẹ́. Wo, jẹ́ ká lọ, tá a bá délé a máa ṣe lè tó.
Àǹtí mi, ẹ̀dẹ̀ jẹ́ ká sọ ọ́ sí ẹ̀dẹ̀ jọ́ náà. Àǹtí mi, ẹ̀dẹ̀ jọ́ náà.
Ẹ má bínú pé mo pẹ́ dẹ̀.
Ọ̀gá.
Ẹ̀yin tèmi, ta ló mọ ilẹ̀ tó fẹ́ mọ́ lọ́la?
Ọ̀gá, níṣẹ́ ni kò sí ẹ̀dá tó mọ̀, nítorí pé bí a ti ń sùn, bí a ti ń jí, ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá kan sùn gbàgbé ni o. And ìdí nìyẹn tó fi dá kéèyàn máa ṣe dáadáa, nítorí pé kò sí ẹ̀dá kan tó mọ̀la.
Ẹ ṣe dáadáa rárá. Oh, no, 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 no. Ọ̀gá, ẹ ṣe dáadáa. Ẹ fira yín sípò Rọpẹ́. Kó jẹ́ ilẹ̀ wà níbi tí Rọpẹ́ wà lẹ́ni, kí lẹ máa ṣe?
N tí ẹ̀rí lè mọ nǹkan tí màá ṣe.
Ẹ mọ́ ọ̀gá.
Ọ̀gá, sack letter lẹ máa fúnrú èèyàn bẹ́ẹ̀. So ẹ má sọ pé ẹ mọ̀ rárá, ó yé yín, wọ́n ní oníkù ló mọ̀ọ́kà.
Sack letter.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ ṣe o. Very unfortunate of my life. Ah. Ó dáa kéèyàn ṣe dáadáa.
Ẹ̀kọ́ nú ọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn. Ó dáa ká máa ṣe dáadáa. Ibi táṣẹ tí yín mọ́ lélẹ̀. Ẹ wá wọ ọba Jídára. Ọba tó ju gbogbo àwa tá a wà nílé ayé yìí lọ. Ẹ wo bó ṣe connect Rọpẹ́ mọ́gà pátápátá.
Ọ̀rẹ́, òótọ́ ló sọ. Ọ̀gá, àwọn Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní ẹ̀dá tó bá tawọ́ dínà tó ní kí ẹ̀dá kan má kọjá, ibi tí ọwọ́ ẹ̀ bá dé mọ́ ló lè dínà ẹ̀dá kejì mọ́. Ìdí nìyẹn tó fi dá kéèyàn máa ṣe dáadáa.
Ó mà ṣe o. Ah! Yẹ kéèyàn máa ṣe dáadáa. Ah, mo mọ wọn bá nǹkan jẹ́ díẹ̀ o. Ó rò pé mo láti máa mú àwọn load mi díẹ̀díẹ̀ ni.
Thank you, sir.
Àfilẹ̀.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Mami.
Ọ̀kárí ọkọ mi. Ìlérí o, ìlérí ayọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Àwọn àlejò wa ti dé, má bọ̀. Àwọn tá à ń retí ti dé. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ẹ kárí, ẹ sọ rere, ẹ lálùbáríkà.
Ah, no, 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 no. You don't
Ẹ gbà mí. Ìlérí, kí ló ṣe o? Ọdún balẹ̀ fànà rẹ. Ọlọ́yẹ kó dọ̀bálẹ̀ fún ọ. Ọ̀rọ̀ lànà.
Orò.
Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni sì rí fín.
Orò ń gangan leléyìí. Àwọn gangan ni orò tó yẹ ká máa bọ̀.
I no stop that. Ìlérí lèrè. Báwo ni? Ké nǹkan.
Ké. Ẹ ṣe olórí burúkú yẹn.
Really?
Ìránṣẹ́ èṣù lásán lásán ni ké. Ẹ rí tó tún kọjú ìjà sí mi ni.
Ó dà, gbogbo àwọn tí ò fẹ́ràn yín, Ọlọ́run bá mi kọjú ìjà sí wọn.
Àmín, àmín, ìlérí aládùúrà. Ẹ káre láyé ẹ sọ̀rọ̀.
Anyway, that's one of those things. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ wọ́n gbàdémi náà ti rí tó ti wá bí Mike Tyson. Mo ti fúnra mi ní ibi tó yẹ kí n wà. Ẹ pẹ̀lẹ́ mọ́mì, ẹ ṣeun, ẹ kú ìtọ́jú gbogbo wa.
Ọkọ mi, mo fẹ́ béèrè béèrè kan, mo sì fẹ́ kó dá mi lóhùn.
Okay.
Torí pé tí ọba nídìí ni ẹnìkan ọmọlẹ́bí ọmọ rẹ kó sọ níkùn mi, mo fẹ́ kó ṣàlàyé ìdí bó ṣe ṣéun tó fi rí bẹ́ẹ̀, fẹ́ kó ṣe fún mi.
Ẹ ṣeun gan mọ́mì, àgbà yín á dalẹ̀,
Àmín.
á máa rí yín bá. Ṣe rí ìtọ́lọ́run ti ṣe fún yín, ìkankan ò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run tó dẹ̀ ń ṣe ọkọ̀ opó tó ti ń ṣe fún yín máa máa tẹ̀síwájú. Agbára Ọlọ́run ẹ̀ ní pàdánù nù kan.
Àmín.
Àmín, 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 àmín.
Ẹ̀ dẹ̀ jẹun wọn pẹ́pẹ́pẹ́.
Àmín Ọlọ́run.
Ẹ̀yin àgbà lẹ ní pé ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ń tẹ́ fẹ́ mọ̀ máa sọ fún yín. Ṣe rí èmi tá ń wo ìmọ̀, a bí mi sínú ọlá ni, wọ́n bí mi sínú owó, mo jẹ nínú owó, bẹ́ẹ̀ ni mo mu nínú. Ó pẹ́ náà.
Má bínú jàre, mo sáré rọ̀nà package kan. Alpha.
No, iṣẹ́ yẹn wà níbẹ̀.
Ó ṣe balẹ̀.
Fún tó ṣẹlẹ̀ ni pé ẹ tó bá ti wọlé sí straight away into action ni. Meanwhile, ọmọ yẹn lè fẹ́ máa lera bákan, ọmọ tó máa ṣe BSU táwọn fi sọ pé bọ́dà kíní kan ẹ jọ.
Kò gbówó ni.
No, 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 ó mọ package mo fi gbé wọlé.
Okay now.
Ó máa rò pé mi mo fẹ́ ṣe what's up yẹn, but tí wọ́n bá wọlé ni wàá gbé action dé. Meanwhile, má jẹ́ kó bẹ́ẹ̀ lójijì, ọmọ jẹ́ pé wà nídàá ti gà wọ́n mọ́lẹ̀ lẹ́rí wọn mọ́ bẹ́ẹ̀dì, ó mọ̀ ṣe oríṣiríṣi bẹ́ẹ̀ kan tó di pé.
Àti sọ mo láìka àwọn ní Jumong.
Òun náà ni.
Abẹ́ mi gan bẹ̀.
Bàbá.
Ẹ rọ́lá ti rà.
Mo ti rí, mo ti rí. All right. Room 202. Bàbá. Máa mo jẹ́ ayé débi pé ayé fẹ́ dálu sí òdì kejì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òbí, ṣe ni àwọn òbí mi ò jẹ́ kí n sinmi. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin òbí ẹ fẹ́ láti rí ọmọ ọmọ yín. Èyí ni ó jẹ́ kí àwọn òbí mi tẹnumọ́ pé kí n wá ìyàwó fẹ́. Èmi á sì fẹ́ láti máa múnú àwọn òbí mi dùn nítorí àwọn ní igi kan tí mo fẹ̀yìntì. Mo fẹ́ ìyàwó, ṣùgbọ́n ṣe ni mo lọ fẹ́ èṣù níyàwó. Ó mú létí èṣù ni mà. Ókè, ó dá, ó purọ́ ju èṣù lọ. To the extent pé kò sí tí ò pé sí ọwọ́ ìyàwó mi nítorí kò ní tìjú. Ẹ dà mọ̀ pé ẹni tí ò bá ní tìjú kò sí tí ò lè ṣe. She was a bunch of odoriferous and malodorous. I cannot mention enough the type of quagmire she has dragged me into. Ìgbà tí mo wá rí i pé ẹ̀kọ́ ò ṣojú múmu mọ́ láàárín àwọn méjèèjì, àìrójú àìráyè kẹ̀dẹ̀rí ní mẹ́yẹ ṣọ̀rẹ́ ikú mà. Mo bá ní kí olúkálùkù máa lọ́n lọ tiẹ̀. Ní ọjọ́ kan.
Pàdé ẹ̀, ṣàlàfíà ni my dear. Ah, ṣé ó ti dé ni? Mo ń kó tiẹ̀ dá tó bá ti ń bọ̀ kó yà lọ́dọ̀ mi. Ṣó ti gbọ́? Ọ̀rọ̀ pàtàkì kan wà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ó wà important o, kó yà. Ó mọ nǹkan kan. Sátani, ebi náà ló máa pa Sátani kú, àmọ́ wọ́n tiẹ̀ nǹkan tó máa jẹ́ wà.
Nǹkan tí mọ́mì mi dẹ̀ bá mi sọ ńgbà tó ń pè mí tán ni pé ṣe ni kò sí bí mo ṣe lè ní ìyàwó tó máa bá mi kalẹ̀ pẹ̀lú ipò tí mo wà. My mother made me to understand pé obìnrin tí màá fẹ́ tó máa ní ìfẹ́ síbẹ̀síbẹ̀, tí ò ní jẹ́ ìfẹ́ nítorí, tí ò ní jẹ́ ìfẹ́ àṣà tàbí tí àwòdì, Ìyá mi ní kí n kó gbogbo ọlá àti ọrọ̀ mi kí n kó sílẹ̀, kí n wá ṣe bí aláìní ẹni tí ìyà ń jẹ tí ìṣẹ́ ń ṣẹ́, kí n bá lè rí ìfẹ́ òtítọ́. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ ìtàn mà, I was a bunch of nerves. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ tó máa ń gbọ́rọ̀ sí ìyá lẹ́nu, ṣe ni mi ò ní option ju kí n tẹ̀lé nǹkan tó ń sọ. Èyí ló mú wá mú mi ṣe bí aláìní, bí ẹni tí ìṣẹ́ ń ṣẹ́, títí tí mo fi pàdé ọmọ yín, adùn mi, ayọ̀ mi, ẹ̀yin lójú Olódùmarè, ìfọ̀kànbalẹ̀ ló jẹ́ fún mi. Màmá, ọmọlẹ́bí eléyìí ò ń ṣe ọmọ kan ṣá, nítorí àwọn ọmọ tó wà ń gbòòrò nísìn, tó bá rí ilé ọlá, wọ́n á bà síbẹ̀, nítorí pé bẹ́ẹ̀ tutù. Ibi tó bá dẹ̀ tutù lọ́pọ̀lọ́ tí wọ́n á fẹ́ bá sí. Inú mi dùn mà pé mo rí ìfẹ́ síbẹ̀síbẹ̀. Ní ìgbà náà tí mò ń rìn káàkiri bí ẹni tí ò ní nǹkan kan, it was a ridiculously simple problem, but I cope with it, and at the end of the day, she won the battle.
Àǹtí mi Rọ́pẹ́ dáadé síbẹ̀síbẹ̀.
Títóbi rẹ̀ Ọlọ́run, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ṣé o.
Màámi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Thanks.
You're wonderful, darling.
Nígbà tí mo dé ìkóríta kí n yàn kan nínú àwọn méjèèjì, nǹkan kan báyìí ni mo rántí sí. Bàbá mi ló máa ń sọ wípé, "Don't worry, be happy. What will be, will be."
Ah, mú mi rántí ọkọ mi, Ọlátúndé Eléèbó, ọkọ mi ará Ọ̀yọ́, ọmọ ọba sọ̀run, ọmọ ọba tẹ̀. Ó máa ń sọ kinní kan fún mi nígbà ayé rẹ̀. Ó máa ń jẹ́ kó yé mi pé èèyàn gbọ́dọ̀ ní ayọ̀ ọkàn, torí pé kádàrá kan ní sábà.
Màámi, ah. It's okay.
Àǹtí, ẹ jẹ́ kí wọ́n sun ẹkún. Ẹ sà, màmí, ẹ sun ẹkún dáadáa. Ẹkún ayọ̀ ni wọ́n sun.
Oh, good. You're very funny.
Ibi kò yẹ kí.
Mọ́mí, ẹ má sunkún mọ́. Ẹ wo, ẹ ti bọ́ sínú ọlá, ẹ ti bọ́ sínú ayọ̀. Oríire yín ṣẹ̀ dé báyìí ni. Ṣe rí, when it comes to God's way, what will be will definitely be. Ìwọ ọmọkùnrin yìí, mo like ẹ̀rín ẹ̀ yẹn. Ṣé o lè rẹ́rìn kan sí? That's wonderful.
Ó dẹ̀ mí gan, mo sọ kún, mo dáàbò wọnú ayọ̀, mo dáàbò wọnú ìdùnnú lọ.
Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ó tètè mọ̀ ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà akọ́dá ayé o. Òjò ìtura rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ tó mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́lẹ́dà mi ṣàgbéró, mo ti bẹ́lẹ́dùmarè sọ̀rọ̀, mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe ń fẹ́. Ọ̀rọ̀ mo bẹ́lẹ́dà mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo bọ́ọ̀lù sọ, àṣẹ ti kún, ẹlẹ́dàá kò lè gbàgbé o.